Bóyá ẹ mọ̀ bẹ́ẹ̀ tí mọ̀, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, Ààrẹ Muhammadu Buhari ti balẹ̀ bàgẹ́ sí Washington DC fún ìpàdé àpérò àwọn àgbààgbà nílẹ̀ adúláwọ̀ àti fún ti ilẹ̀ Amẹ́ríkà. Àárọ̀ yìí láyìn ààrẹ balẹ̀ 6:25 a.m.
Làárẹ̀ sọ̀kalẹ̀ AM Tí àkókò tiwa ní.
ní wọ́n pè. Bóyá tiwa ní bóyá tiwọn 6:25 sáà ní 6:25 ń jẹ́.
Tàbí ti tọ̀hún. Ààrẹ sá ti balẹ̀ kókó náà nù.
Ààrẹ sáà ti balẹ̀ bàgẹ́, ó ti tán.
Àdúpẹ́. Ìjọba àpapọ̀ gbóṣùbà fún ìpínlẹ̀ Èkìtì lórí àbójútó àyíká.
Ǹjọ́ mọ̀ wípé láàárọ̀ yìí àwọn agbébọn wọ́n ti ṣe àkọlù sí iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC ní Imo, kódà èèyàn mẹ́ta iná ló gbẹ̀mí mì.
Èmi náà rí ni wọ́n tún pa. Èmi náà rí ó gba àbí
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Á béèrè yìí lọ́wọ́ àlejò wa lónìí torí wọ́n jẹ́ alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò àlàáfíà lágbàáyé. Wọ́n mọ̀ nípa bí gbogbo ẹ̀ ó ṣe bí ó ṣe jọra wọn.
lórí àlàáfíà àlàáfíà ṣèjọba. Síwájú ìdìbò àpapọ̀, iṣẹ́ lọ lọ́wọ́ láti pẹ̀tù sí àwọn gómìnà márùn-ún Tinubu Tambuwal náà ló sọ bẹ́ẹ̀ o.
Nínú ìwé ìròyìn Daily Post tẹ́mi wáyé, ǹjọ́ jẹ́ mọ̀ wípé àwọn ibùdó asáàsálà tó ń pọ̀ sí lórílẹ̀‐èdè yìí, ó ti fi hàn gbangba gbangba wípé ìṣèjọba tí ń bẹ lóde yìí, wàláì òfurufú jángádó ni wọ́n, wàláì wọ́n ti kùnà, wọ́n ti jábọ́, wọ́n ti fẹ́ẹ̀lì.
IDP camp tó ń pọ̀ sí
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
F9 ni wọ́n mú, kò sí credit ńbẹ̀, kò sí pass.
Ah, bọ́dà mi kọ́ F8 gan. Ó yàgbẹ́ fún wọn gan òní wà nínú débi pé yóò ní náà wúríwà ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation tó jáde lówùúrọ̀ tòní, ẹ ṣọ́ra fún àwọn ìlérí orí ahọ́n tó ń tẹnu Àtíkù jáde o. Ẹgbẹ́ òṣèlú APC náà ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà.
Àyà mi ọjà ẹ ọ̀dọ̀ Àtíkù ló wà, gẹ́gẹ́ mi náà tẹ̀lé ẹ lọ, kọ́ máa dàbẹ̀ ni pé mo fi ọ́ lẹ̀ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Àtíkù tó mẹ́nu bà ń gẹ́gẹ́ mọ̀ wípé ó jẹ́ ohun tó bani lójú jẹ́, it's an insult, wípé ẹ insult náà pé ó bani lójú jẹ́.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Pé insult, incredibly insult.
Ah, ìgbé ìbòdè bẹ́ẹ̀ tó bani lójú jẹ́ sáà ni wípé kí ààrẹ kó tó wá láti ẹkùn àríwá.
Ọ̀yá ọ̀yá.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Wike tí ó wà látó ẹsẹ̀ lọ yìí, Wike ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Nígbà tí ààrẹ kan tó jẹ́ pé látàrí wá ni bẹ́ẹ̀ insult ní lóòótọ́, àbùkù ni, ó burú.
Insult ni.
Nínú ìròyìn Daily Trust tó jáde lówùúrọ̀ tòní, èèyàn mẹ́ta pàdánù ẹ̀mí wọn báwọn agbébọn ṣe dáná sun olú-iléeṣẹ́ àjọ elétò ìdìbò nípínlẹ̀ Imo.
Nínú ìwé ìròyìn tí ń bẹ lọ́wọ́ mi, ìwé ìròyìn Daily Post ní ọjọ́ jẹ́ mọ̀ wípé ó nídìí tí mo fi yọ ohun tí mo kọ nípa Deborah Samuel tí wọ́n pa ń jọ́ sí.
Tí wọ́n pa lọ́jọ́ sí.
Ó nídìí tí mo fi yọ ọ́, ó nídìí, ó nídìí. Èmi náà kàn lè ṣàdédé yọ, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ mọ̀ pé mi ò yọ nǹkan kan.
Àbí tani
Àtíkù Abubakar bàbá tiẹ̀ ní wípé ìdí táwọn fi yọ ni pé àwọn ò buwọ́lù tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi
ẹ nígbà wọn wá buwọ́lù tí ẹni tó sì gbé e tó kílé tí wọn ò gbé e síta padà.
tó sì kọ́ nǹkan tó dáa. Bàbá wa sọ̀rọ̀ lẹ́yìn, bàbá wa ní ó rí pé lẹ́yìn ìgbà tí àwọn yọ kúrò, àwọn ti sọ̀rọ̀, àwọn ti bẹnu àtẹ́lu ìwà ọ̀hún pé kò dáa, pé kò ṣègbá, pé kò ṣàwo, pé kò ṣèkòkò wọ́n bá a sásùn. Àmọ́ yíyọ táwọn yọ ọ̀hún, bóò ni wọ́n sì fi nǹkan sójú òpó àwọn táwọn ò ní tí wọ́n ní sọ fáwọn pé àwọn máa kọ́kọ́ buwọ́ lù ná.
Wọn ò ní sọ fáwọn. Ó sì wá jẹ́ pé nǹkan tẹ́ni ń gbé síbẹ̀ ṣé nǹkan tí ò dáa ni.
Ẹ̀yìn ọ̀kan wá.
Níwèé ìròyìn This Day tó jáde lówùúrọ̀ tòní lórí ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀, Peter Obi ń lọ́bì lọ́kòkó ló bá ṣàbẹ̀wò sí Olúbàdàn nílùú Ìbàdàn.
Bó ṣe ń lọ́bì tó ń lọ́kòkò òun, ó dàbí ẹni pé Adébánjọ, Ọbásanjọ́ àti Peter Obi tó sọ̀hún, ó dàbí ẹni pé àwọn náà ń lọ́bì lọ́kòkò. Èmi kọ́ ò ní tí mo rí nínú ìwé ìròyìn Daily Post lọ́jọ́ ń sọ bẹ́ẹ̀ pé wọ́n lọ ṣàbẹ̀wò sí Ohanaeze Ndigbo, olúlé ẹgbẹ́ wọn lọ ṣàbẹ̀wò sí wọn.
Abẹ́ẹ̀ni. Àjọ reluwé ṣàtúnṣe àkókò táwọn ọkọ̀ ojú irin ìlú Àbújá sílùú Kaduna yóò máa gbéra o. Nínú ìwé ìròyìn The Will náà ló wà.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ASUU, ìjọba mi tèmi bá ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ, Adépéjú Adégbìtẹ́ mọ̀ mí, ó mọ nǹkan tí mo lè ṣe.
Bẹ́ẹ̀ ni
Wọ́n lè má mọ̀ ní tiẹ̀, àmọ́ ọmọ tó ń pè ládépéjú ọkọ̀ rẹ̀ pé kò orí ètò lásán nìkan náà ni èmi àti ẹ̀ tí mo mọ̀ra àmọ́ra mọ́lẹ́yìn ètò, àmọ́ ó sáà mọ̀ mí.
ó mọ̀ ẹ́
Mímọ̀ tó sì mọ̀ ní pé tí n bá wá gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ, gbogbo àwọn owó tí wọ́n jẹ ASUU, gbogbo ẹ̀ ní sàn pátápátápátá. Ó mọ̀ mí, ìwọ lè má mọ̀ mí tiẹ̀ ní kíni èmi odidi ààrẹ mẹ̀kún à má fọ́ káfàtà yín tí lẹ́tọ̀.
lóòótọ́ ààrẹ mẹ̀kúnnù káfàtà
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ sá, ẹ̀mi ètí ìdá rẹ̀, mi ètí ìdá rẹ̀.
nítorí Ọlọ́run sáwọn ará ilé sì ti ń.
Àtíkù lọ Àtíkù ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èmi náà padà.
Ó dáa, ó dáa, ó dáa.
Ẹ̀dà.
Wọ́n dáná sun ọ́fíìsì ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Gombe o, nínú ìwé ìròyìn Politics Nigeria tó jáde lówùúrọ̀ tó.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ó ti ẹ̀dá tó jẹ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun lẹni tá à ń gbé bọ̀ wá sórí ètò láàárọ̀ yìí kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọ̀ṣun APC náà ló ti fẹ̀sùn kan Ọ̀ṣun PDP wípé gbogbo wọ́n ń ṣàkọlù o, wọ́n ń ṣe gbà àwọn PDP ní, àmọ́ PDP ní à ń gbèkú ọ̀rọ̀ kó tán láwo, ẹ tún gbọ́wọ́ ẹ̀ sí ẹ báyà wọn fẹ́ kó tán ni ó yọ lọ́hùn. So bí wọ́n ṣe sọnù nínú ìwé ìròyìn Punch ní ọ̀sán láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn News Diary tó jáde lówùúrọ̀ tòní, ààrẹ Buhari kan sáárá sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco fún mímú ilẹ̀ adúláwọ̀ yangàn.
Ẹni pé
Ó dà pé ààrẹ náà wo bọ́ọ̀lù.
Ààrẹ ń wo bọ́ọ̀lù, àmọ́ wọ́n ẹni pé wọ́n ń ṣe kinní kan sí Morocco, àbá kìí ṣe Super Eagles.
Super Eagles ò lọ, ilé làwa wà.
Ṣé lè la wà?
Ilé la wà.
Ilé làpò tí jókòó ní ìlú kọ́lẹ́rọ̀ ọ̀dà kọ́kọ́ sà ẹ̀rọ àwọn bínú èmi ọ̀la ẹ̀ kọ́lẹ́rọ̀ sà ni mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ rí pé àwọn olóṣèlú eléyìí tí wọ́n bá ti ní ìmọ̀ eléyìí tí kò dáa lọ́kàn, ẹ rí dájú pé ẹ dìbò fún wọn o. Kúkà ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi wá ń sọ kinní kan láàárọ̀ yìí wípé gbogbo olóṣèlú tó ní lọ́kàn láti ba yí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ síwájú sí i, ẹnu ẹnu báyìí ńlá tẹ́lẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà, wọ́n pa lónìí, wọ́n pa lọ́la ni. Òkìtì ọ̀gán tó bá sì jì báyìí, orí ara rẹ̀ ní í jì í lé. Adíáfún dókítà kọlọ́rọ̀ ẹ̀ sáré ṣé sáwọn orí ètò la wà, àdẹ̀gbọ́dọ̀ wọn sọ tí ọ̀dà kọ́mọ́dà tí àwọn bàbá wa sì ti fi ọ̀rọ̀ kan, wọ́n ti fàṣàmọ̀ kan.
Àwọn sáàmù.
Àwọn sáàmù, wọ́n ní bẹ́yìn bá dárí sòkúta báyìí yóò fọ́ ni.
Wómwóm.
Adíáfún dókítà Ọlámídé tí ó dè rí ètò tí ó máa pẹ́.
Lórí ètò ààbò, àjọ INEC yóò gbé ibùdó ìdìbò 367 kúrò níbi tí wọ́n wà lọ sáwọn bòmíì nípínlẹ̀ Katsina.
Ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ ẹni tí ó jẹ́ àlejò wa lónìí lórí ọ̀rọ̀ INEC yìí, lórí ọ̀rọ̀ ètò ìdìbò. Ìwọ kàn rán mi létí pé dákun, èèyàn mélòó ni ó wá dìbò gan-an àwọn ọ̀dọ́ tí wọ́n ń pariwo àwa la wà ń bẹ̀ o, àwa la fẹ́ dìbò? Torí àwọn ọ̀dọ́ wọ̀nyí, wọ́n ti plan ayé wọn, àwọn olóṣèlú yẹn ti plan, wọ́n ti restructure ayé wọn, wọn mọ̀. Ìdajì wọn ni wọ́n wà níbi INEC tí wọ́n máa bójútó ètò ìdìbò, níbo wọn ò ti ráyè ìdìbò.
Tí wọ́n ó ṣiṣẹ́.
Àwọn tó ń sìn rúùlù, àwọn kọ́pà, àwọn agùnbánirọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn tó yẹ wọ́n lọ dìbò tí wọ́n jọ̀dọ̀ Wọ́n ó ṣiṣẹ́.
ni wọ́n ó ṣiṣẹ́.
Àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ ẹgbẹ́ wa tí wọ́n tẹ́yẹ pé wọn ò sí ní kọ́pà, wọn ò sì rúùlù, àwọn náà ó ṣiṣẹ́. Àwọn bàbá àwọn tí wọ́n ewu tẹlifíṣàn àti kìnìún, àwọn wọn mọ̀ kún Ṣe é ṣe pé nínú ìwé ìròyìn Punch tó jáde lóòrọ̀ yìí, kò sí bí ìdàgbàsókè ṣe lè wà lórílẹ̀‐èdè kan láì sí ètò ẹ̀kọ́ tó dúró re.
Àbí?
Ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gíwá iléèwé náà, ìyún fásitì náà Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń open tiẹ̀ ní, àwọn yòókù wọn máa ń close wọn ni.
National University. Bẹ́ẹ̀ni.
Òun ló sọ bẹ́ẹ̀.
Tẹ̀síwájú.
Kí n tẹ̀síwájú ń bí inú ìwé ìròyìn Punch tí ń bẹ lọ́wọ́ mi ń bí jọjọ́ mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni kò yẹ kán máa sọ pé ọ̀rọ̀ yẹn o, èèyàn gbọ́dọ̀ ní sabuké kan o, èèyàn gbọ́dọ̀ ní kinní kan o, ní téèyàn lè ṣe ló yẹ kí wọ́n máa wò. Èmi kọ́ máa sọ bẹ́ẹ̀, mínísítà kan ló sọ bẹ́ẹ̀. Ìyẹn ni pé ká máa wo sabuké mọ́.
Ká wo sábìtìké.
Ní téèyàn lè ṣe.
Téèyàn lè ṣe nǹkan tó sàbí.
I no agree. Wo jẹ́ àdókè lọ, àmọ́ kọ́jọ́ ìgbà àdókè lọ́hùn, NNPC náà ló ti sọ yìí pé tó àwọn ti gbé àwọn àgbà ọ̀jẹ̀ alágbàtà tí wọ́n jẹ́ ojúlówó alágbàtà, wọ́n ti gbé wọn sókè kúrò ní iye tí wọ́n wà tẹ́lẹ̀, wọ́n ti di 27 báyìí. 14 ni wọ́n tẹ́lẹ̀, àmọ́ wọ́n ti di 27 báyìí. Inú ìwé ìròyìn Punch náà ni ìyí ń wà nígbà tí eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe pàtàkì yìí tá a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tí a gbọ́dọ̀ kà iná ni orí ọ̀rọ̀ à ń dín owó kù, owó tá a lè gbà kù àbá àdínkù. Ńṣe ni wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú kan ti sọ wípé wọ́n dìídì ṣe é torí kí a má bàa lè rówó náà ni, kò dáa, kò dáa, wọ́n fi ṣe wá níkà ni. Àmọ́ àwa kọ́ torí kì í ṣẹgbẹ́ òṣèlú.
Wípé ejò ìgbésẹ̀ òun ó lọ́wọ́ nú.
Ó lọ́wọ́ nú, kì í ṣẹgbẹ́ òṣèlú. Bí adókè lọ́hùn, tá a bá padà dé ká máa tẹ̀wájú. Àwa àti Àlejò wa, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, alárè ọjàgbá, nǹkan ó gbé nǹkan hánu.
Àlejò wa. Alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan hanu lówùúrọ̀ tòní.
Ẹ mọ̀ wípé ó gba skiyaski, miskiyaski, yagbayaski, entertaining, refreshing and tantalizing.
Ó gàgàrà.
A lọ, à ń bọ̀ àti ìdè.
À ń bọ̀ àti ìdè.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́ lórí ìkànnì Kaftan Television Yorùbá náà ló ń gorí afẹ́fẹ́. Samuel Olúbáyọ̀ Ọlámídé, Dókítà Ọlámídé MC tó gba skiyaski, miskiyaski, yàgbẹ̀yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom, ojúlówó ọmọ yẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè níjọ́sí. Èmi náà mò ń tún kí yín káàbọ̀ sí abala kejì níbi tí àlejò wa tó ti wà níkàlẹ̀. Àmọ́ kó tó di wípé a máa ṣe bẹ́ẹ̀, a máa gbé àlejò wa wọlé. Ọpẹ́yẹmí Amọ́sùn, bá mi kí àwọn ará ilé.
Tó a kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ìyálẹ̀ta, ẹ kú dédé àkókò yìí, mo tẹ̀lé àǹfààní láti máa wò wá ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Òun náà ló tún ti gbìnà yá tá a ti mú àwọn kókó ròyìn èyí tó súyọ wá fún yín. Ọpẹ́yẹmí Amọ́sùn Àlàní Ọ̀kínbá ròyìn náà lórúkọ tèmi. Ọmọ máyẹ̀ lóye, ọmọ ajé bàbá aláwùjọ, ọmọ olówó olóòdùkú, ọmọ olówó tí ò lè run láàgẹni mí, ọmọ àjòyè wẹ̀gbọ́n, ọmọ láyà lẹ́yẹ òkè òǹlé bàbá mi ní oúnjẹ àmọ̀kòkò, ọmọ láti máa pẹ̀ fọba, ọmọ ọlọ́fin àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji. Ẹ kú àmúkẹ́gùn ni wọ́n kọ́ lé bàbá mi ẹ̀ tó bá sì ń kúrò lókè lọ́jọ́ sí ní sọ pé òun rè já lẹ́ òkè.
Wọ́n ní ìjálẹ̀ òkè àti ìjálẹ̀ òkè o àti ẹmọ́kẹ́gun méjèèjì ayọ̀ ti dápọ̀, kò sí nǹkan kan.
Wọ́n ti dèlú.
Ìṣẹ́yìn ló kùn báyìí, Ìṣẹ́yìn náà ti dé. Àlejò wa ti wà níkàlẹ̀, Ọ̀gbẹ́ni Lamina Kamaldeen, tí wọ́n jẹ́ onímọ̀ nípa ètò ìṣèlú, tí wọ́n sì tún jẹ́ alága fún World Institute for Peace, WIP. Àwọn náà ni àlejò wa fún tòní. Wọ́n mọ̀ nípa ètò àlàáfíà, wọ́n mọ̀ nípa ètò ìṣèlú.
Bẹ́ẹ̀ni.
A sì máa ṣe bẹ́ẹ̀, a máa nà ń bẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fèrègèdè fèyí. Ẹ bá wa kí àwọn ará ilé, àlejò wa.
Tọ́ mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáyé. Orúkọ tèmi ni Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí, tí mo jẹ́ alága fún àjọ tó ń pè fún àlàáfíà tá a mọ̀ sí World Institute for Peace. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni mí.
Ká bẹ̀rẹ̀ iṣẹ́ torí Yorùbá ní tá a bá débi iṣẹ́ báyìí, ṣíṣe iná là á ṣe.
Ṣíṣe là á ṣe é.
Àmọ́ kó tó wá di wípé a bẹ̀rẹ̀ iṣẹ́, fún gbogbo ẹ̀yin tí ẹ̀ máa ń wò wá, ẹ̀yin ẹlòmíì lè wà ní oko kó wà lóko tàbí kó wà ní bí ọjà ẹ̀ á ní torí pé wọn ò ní StarTimes lórí fóònù mi ni ó ti dìrọ̀rùn báyìí, ó ti dìrọ̀rùn báyìí. Tẹ́ ẹ bá ti ní smartphone yìí lọ́wọ́, ẹ lè wò wá níbikíbi. Bó o lẹ́sẹ̀ á ṣe Limex, Limex, Limex World TV. Ẹ̀yẹn kan lọ sí Play Store kẹ́ download ẹ̀, ẹ wá wá ibi tí Kaftan Television Yorùbá lọ.
Tàbí
Tẹ́ bá ti rí Kaftan Television Yorùbá, ẹ ṣe kí ni? Ẹ click ẹ, ẹ máa wò wá lọ ibi tó bá ti wù yín.
ẹ tẹ̀ níbikíbi. MEX Limes.
Limex, Limex World TV, ẹ kàn download ẹ lórí Play Store. Tẹ́ bá ti download ẹ ń bẹ̀ wọ́n, ẹ máa wò wá níbikíbi tó bá wù yín. Ẹ bá wà lóko, ẹ bá wà lójú ọjà yín o, ní ṣọ́ọ̀bù o, ẹ ń ràn á ní lọ́dọ̀ tiwa nítorí ìjẹ́ ká máa wo dókítà àti amásùn ní ní kíní kan irọ́, èyí ò ti kó ń bẹ̀, èyí ò ti kó ń bẹ̀ báyìí.
Níbikíbi. Bí ẹ̀ sí nílé ó ti kúrò ńbẹ̀.
Ní pápápá, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. N tó jẹ mí lógún ní ọ̀rọ̀ olówó Nàìjíríà dé yìí. Yorùbá bọ̀, wọ́n ní tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni.
Bẹ́ẹ̀ni.
Báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣòfin, wọ́n láà lè gbà ju 20,000 lọ lójúmọ́ rẹ̀. Irú àwa báyìí, àwa táwọn atẹ́jẹ́ pé èyí àwa mẹ̀kúnnù báyìí, A lè gbàgbé 20,000 lọ.
Àwọn mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ sì lọ́lọ́mọdé àrí bí ò ti da. Tá a bá dé irú ọsibítù báyìí, ọlọ́mọdé kéèyàn orí bí ò ti da. Bẹ́ẹ̀ bá dé ọsibítù tí wọ́n ní kó lọ wá 100,000 wá, kò sì lè gbà ju 20,000 lọ lójúmọ́.
Bẹ́ẹ̀ sì làwọn dókítà ò ní gbọ́ ẹjẹ́ ó di jímọ̀.
Wọn ò ní gbọ́ ẹjọ́ di jímọ̀, ọ máa gbọ́ if you don't transfer, if you don't do it now, kìnìkan kìnìkan. Bẹ́ẹ̀ sì rí transfer wa lórílẹ̀‐èdè Nàìjíríà. In fact, èèyàn kan lóun fẹ́ transfer 10,000 sí mi láti ìjẹta, kò tí ì wọlé. Mo jẹ́ living example, àpẹẹrẹ, láti ìjẹta 10,000 péré kò wọlé láti ìjẹta.
Àbí? Ẹ tiẹ̀ tún ṣe transfer sí ẹlòmíì nídìí POS.
Níbi POS ó ti
Ó ti lọ láti orí àkáǹtì níbí ṣùgbọ́n kò dọ́dọ̀ onítọ̀hún.
bó láti á ṣe kí lè rí òfin oní 100,000 lódidi ọ̀sẹ̀ kan, kí lè rófin sí, bó lẹ ti rò pé yóò rí?
Tọ́ àkọ́kọ́ ni wípé mi ò ní fi taratara láti fi sọ̀rọ̀ sí àwọn tó yẹ ká sọ̀rọ̀ sí jù, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yẹn mọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ olúléeṣẹ́ ìfowópamọ́sí lórílẹ̀‐èdè yìí, Central Bank, tán gbé, wọ́n wò pé àwọn fẹ́ fi dẹ́kun ìwà àbàjẹ́ nípa líná owó ní pọ́npọ́n ni. Èròǹgbà tó dáa ni èròǹgbà tí wọ́n gbà, ṣùgbọ́n mo fẹ́ fi ọkàn mi, èròǹgbà mi sọ fún gbogbo yẹn wípé èròǹgbà tí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó tí ò bójúmu rárá ni. Àkọ́kọ́ ni wípé tí wọ́n ní tá a bá fẹ́ sọmọ lórúkọ, ilé là á wò ká tó sọ.
Ká tó sọ ọ́
Ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àti ẹ̀ ti tó fún irú ìgbésẹ̀ yẹn?
irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Òmìnira tá a gbà gan nígbà tá a fi gbà yẹn, ǹjẹ́ a tó fún òmìnira yẹn nígbà yẹn? Nípa ìgbésẹ̀ pé ₦20,000 ní a lè máa gbà lójúmọ́, tẹ́ bá wò ó, àìní àròjinlẹ̀ dáadáa òun ló sún Central Bank orílẹ̀-èdè yìí, ló sún wọn débi irú èròǹgbà yẹn. Ṣé àwọn ìyá tí wọ́n ń ta àgbàdo lẹ́gbẹ̀ẹ́ títì tí mo dẹ̀ ti gba 20,000 lójúmọ́ tí mo ti náwó yẹn tán, àwọn ìyá yẹn màá ní ẹ̀yà jẹ́ kí n ṣe transfer ₦100 sí àgbàdo náírà tí mo rà, múrí 5 tí mo rà, àbí ìyá tí ó ń ta orógbó tí mo dẹ̀ fẹ́ jẹ orógbó àti ṣúgà papọ̀ bóyá kọ́ mú mi, mo wá ra orógbó ní pọ́n 25, ìyẹn Better Life, mo ti ná gbogbo mẹ́ta mo lè gbà lójúmọ́ tán. Tó ìyá ẹ mú àkànnà bá jẹ́ kí n ṣe transfer Better Life
Ẹ jẹ́ ṣe transfer ₦50.
₦50.
sí. Ṣé irú èròǹgbà yìí tó ti ẹ̀ mú ọpọlọ tó mọ́pọlọ dání rárá? Irú èròǹgbà yìí tó mọ́pọlọ dání ní irú àsìkò tá a wà ìyẹn báyẹn. Mo wá fẹ́ kí àwọn èèyàn mọ̀ yìí pé ní orílẹ̀-èdè tá a wà yìí, àwọn èèyàn ń gbé ní àwọn ibì kan tó ṣe wípé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí ẹ̀rọ alátagbà mẹ́.
Network
Ìwọ̀nba àwọn tí wọ́n ní ẹ̀rọ alátagbà tó jẹ́ nẹ́tíwọ́ọ̀kì bóyá gbé àbí ọ̀nà tó ń gbà lónìí lè, èmi ti kọ́kọ́ jẹ́ kan nínú wọn rí. Fíléèjì yẹn dẹ̀ exist, àwọn fíléèjì tí mo sọ yìí pọ̀ gan-an, àwọn fíléèjì yẹn dẹ̀ exist bí mo sọ yìí.
gan.
Fún anybody tó bá fẹ́ sọ pé bóyá nǹkan tí mo sọ bóyá kò bóyá irọ́ àbí tó àbí irọ́ ni, kán lọ sí Ondo West Local Government. Tó bá ti dé Ondo town gangan ní oríta ní Pàkálà, ẹ gbé báìkì ẹlẹ́nu lọ sí Lájé. Tẹ bá dé Lájé, àwọn oko tí wọ́n so mọ́ Lájé yẹn wọ́n fẹ́ tó 300. Ẹ máa rí Gbágíà, Gbókúta,
Ibẹ̀ láti gbágíà gbẹ́bọ́òkúta nǹkan bẹ́ẹ̀ ni
Ayébámbọ̀, ẹ máa rí Líjọ́kà, ẹ máa rí ó sàpò báyìí pé kéwù ìwó lọpẹ, ìwó lọpẹ, gbogbo ẹ̀ báyẹn.
igbó tako gbogbo ẹ̀.
Àwọn ìlú tí mo sọ fún yìí, ẹnu Lájé yẹn nìkan ní Glo network àtẹ̀ntẹ̀ ọ̀kan ṣẹ̀ dé níbẹ̀. Gbogbo àwọn fídíò sọ fún yẹn, antenna la máa ń lò. Antenna yẹn máa ga sókè, ẹ máa wá ra fóònù. Ẹ jẹ́ kí n fi fóònù yìí ṣe example yẹn tó ń wù mí nínú o, tẹ́lẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ burúkú ni ìgbésẹ̀ yẹn o. Fóònù yìí, wọ́n àwọn fóònù kan wà pé wọ́n kẹlẹ̀ sí specially made fáwọn tó ń gbèrú fílẹ̀jì yẹn ni. Àwọn fóònù yẹn máa ní ojú kọ́ọ̀dù níwà yìí, ẹ wá ra kọ́ọ̀dù yẹn gúngùn olójú àwọn tó ta gan, ẹ lọ ẹ fi síbi antenna yẹn wá sálẹ̀, ẹ dì mọ́ lẹ́yìn ìjọba àfúrà bàǹdì mú.
Ẹ wà
Ẹ wà hangi wọn.
Èmi pé ẹ fẹ́ mú èkó rárá ká mọ́ sọ pé transfer
ha
sọ mi, ó mì wípé káwọn èèyàn ní káàṣì wọn dání ó better, because táwọn ìyá yẹn náà bá lọ gba 20,000 àti bá ná tán, ẹ̀mí kan ṣẹ̀ gbé aláti inú oko ẹ, pé
inú oko yẹn.
Lọ síbẹ̀.
wọ́n gbé aláti inú oko gan níwọ̀n àwọn tó ń gbé Làgàbá yẹn, Ogun State ní ó bá Ondo ní boundary ní Làgàbá yẹn sí Lájé tó jẹ́ center wọn níbẹ̀ yẹn, ọ̀kadà tó gbé àwọn èèyàn is ₦3,500.
Dégboro ok, délágbó tó
Dé ìgboro kan mo sọ, dénú Lájé láti Lájé wá dé Ondo town, 700 ní ọ̀kadà ń gbé.
Ondo 700, ó ti jẹ́ 4,000.
Ó lé.
So kí wọ́n ti wá náwó tẹ́kẹ́nìkan màá ọlọ́kadà jẹ́ ṣe transfer sí àbí. So àwọn ìgbésẹ̀ yìí tẹ́ sí ìgbésẹ̀ tó ti ẹ̀ bá mu rárá ní orílẹ̀-èdè tàwa yìí. Inú mi wá dùn wípé House of Rep ní Nàìjíríà yìí wọ́n ti takò, wọ́n dẹ̀ sọ fún CBN pé ká dáwọ́ kìíní ẹ̀ dúró. Bọ̀ mo rí pé gbà tí wọ́n sọ pé ká dáwọ́ èròǹgbà yẹn dúró, bí àjọ kejì ó ní olórí CBN Emefiele ló tó bọ́ ìgbà pé kò sí go back, pé àwọn ò ní padà lórí ẹ̀, dandan àwọn ò sí ni.
Emefiele
Tó bá lọ sí ó ní òní backup ààrẹ, gbọ́dọ̀ mọ̀ pé ààrẹ yẹn náà kò ní fẹ́ àdìkún ìṣòro wàhálà tó wà lórílẹ̀‐èdè yìí, torí ìyẹn lásán.
ààrẹ
Àkọ́kọ́ ni pé ẹkọ́nọ́mì orílẹ̀-èdè yìí tí a sì manage tí ò sí gan yóò kọ́ padà sẹ́yìn rẹ̀ pátápátá ná.
Tó tiẹ̀ tí kọ́kọ́ wà lẹ́yìn tẹ́lẹ̀ yóò tún wá padà sẹ́yìn sí.
Yes, alákọ̀ọ́kọ́ níbẹ̀ jẹ́ kí n wò ó, ṣé tí n bá èèyàn tó ń ta ọjà ta débẹ̀ ta transfer tí ò rí transfer, ṣé ó gọ̀ yóò gbẹ́dẹ̀ àfún
Wọ́n rí fáàsì sí.
Yóò gbọ́jà lẹ̀.
kí n máa lọ. Mo ti ṣe transfer sí èèyàn rí tí wọ́n debit mi, tí wọ́n ti debit mi, tí ẹnìyàn ò rí owó yẹn fún mi 5 days.
Àní láti jẹta lẹ́nu yìí ti send 10,000, wọ́n ti debit ẹ̀, ó ti send receipt sí mi.
Mo ní láti lọ sí bank. Yes, ẹ máa wò ó. So ẹlòmíì dẹ̀ máa lọ ilé, ó máa wà stranded. Ìgbà tí èmi mo ti ṣe oríṣiríṣi àwọn ìrìn àjò, mo ti fìgbà kan ń lọ ra ọ̀gẹ̀dẹ̀ nínú igbó àwọn village mo sọ, mo lọ mọ ra ọ̀gẹ̀dẹ̀, máa ra ìgbín láwọn village yìí. Mo máa ń kó lọ sí Kétu ní Lagos, mo máa ń kó lọ sí Ìdí Òru ní Mushin ní Èkó náà, mo dẹ̀ mọ lọ sí Zaria. So ìgbà yẹn Àbújá gangan ni mo ń gbé. Mo sọ̀rọ̀ 2007, 2008, 9, 10 ni mo sọ yìí.
8
Tá a bá ń lọ nígbà míì, tá a ń lọ, tá a láti lọ sí owó sí irú àkáǹtì, a lọ sí orí àkáǹtì, tá a bá wà stranded ní ṣùgbọ́n láti mọ gbóde ọ̀dàkùn bọ̀dá, tá a bá ti tẹ́ bá gbé adákùn rẹ̀, àwọn àbá ṣe gbowó fún yín.
àwọn èèyàn.
Irú yẹn kọ́.
Alágbára pọ̀.
So irú policy yẹn, policy tí ò tiẹ̀ bá mú rárá rárá ni. Gbogbo àwọn tó bá jẹ́ wọ́n tó bá wà nígbẹ̀nu ètò lórílẹ̀‐èdè yìí tí wọ́n dẹ̀ gbọ́ Yorùbá tán gbọ̀ngàn tí mò ń sọ yìí, màá fẹ́ kí ẹ dákun, ẹ bá wa rọ National Assembly náà, ìyẹn tàwọn ilé aṣòfin àgbà,
Ilé aṣòfin àgbà.
Senate.
káwọn náà ṣe nìkan support House of Rep lórí ẹ̀, kán
Àwọn náà tiẹ̀ ti sọ̀rọ̀ kan tó jẹ mọ́ bẹ́ẹ̀.
má jẹ́ kí Emefiele kó dákún sòro tó wà lórílẹ̀‐èdè yìí. Ọ̀rọ̀ mi jù báyìí lọ lórí ẹ̀.
Ọlọ́gbà.
Ọ̀gá ọ̀gá ọ̀gá, ọ̀rọ̀ ọ̀hún gbogbo aráàlú ló kàn, pàápàá jùlọ mẹ̀kúnnù.
In fact, ó wá jẹ́ èmi gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù, àní nígbà tí ọba kọrú wa yìí ká ajá ààrẹ mẹ̀kúnnù, àwọn ọmọ mẹ̀kúnnù gẹ́gẹ́ ń kọ́.
Àwọn tó wá jẹ́ mẹ̀kúnnù kan.
Ọ̀làgà ẹ̀ bí a tún béèrè mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ à ń dáná sun àwọn ọ́fíìsì àjọ elétò ìdìbò, ó ti ń pèlè mọ́ ní gbogbo ìgbà. Bá a bá ń kà lé ní èjì èjì, àfẹ́ lè má lè dánu dúró. Èyí tó tún ṣẹ̀ṣẹ̀ wáyé báyìí ní ti ìpínlẹ̀ Imo, wọ́n tún ti dáná sun olùléeṣẹ́ àjọ elétò ìdìbò nípínlẹ̀ Imo báyìí. Ṣé ẹ wò pé eléyìí ń ṣe àkóbá fún ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀?
Sẹ́rí, àkọ́kọ́ ni wípé mo kọ́ bẹnu àtẹ́ lu àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ yẹn, pàápàá jùlọ èyí tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Bò máa fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó jẹ́ olórí orílẹ̀-èdè wa yìí, wọ́n ti ń káwọ́ gbéra jù, wọ́n ti ń sùn jù lórí ọ̀rọ̀ ètò ààbò. And again ni wípé kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ ni làwọn náà ṣe dákẹ́ náà o, tabaníká sọ òótọ́ ọ̀rọ̀, bóyá omi pọ̀ jọkà lọ, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé láwọn àbíkan jẹ́ kán fọwọ́ líle gbé, wọn fọwọ́ líle gbé kí ní ẹ̀kọ́ continue. Màá tún wá di ẹ̀bi, màá tún di ru àwọn tí wọ́n jẹ́ olórí bíi ẹ̀yà ibi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. Sẹ́rí, tábà pa ọ̀tàn arókù, àwọn tí wọ́n ń da omi àlàáfíà àdúgbò kan rú, tí bá ipá àwọn tán sàdédé sí pàǹpá láti ibì kan téèyàn ò mọ̀, tán da omi àlàáfíà àdúgbò kan rú more than oṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, lára àwọn tán rìn láàrin ìlú rẹ̀ náà ni àwọn èèyàn mọ̀, àmọ́ ètò mọ̀ wọ́n pé bùrọ̀ lágbájá ó wà lára àwọn tó lọ sí kíní làkàtúgbò mọ́ ẹ mọ iye rẹ ti pa nípa ọ̀rọ̀ náà ìkìdé ní ilẹ̀ Ìgbò, kì í ṣe tòní nìkan o.
Àbí ó ti ń wáyé tipẹ́tipẹ́ náà ni mo sọ.
Láìpẹ́ ńgbà tó ń ṣe ìbò kan kọ́ ló lọ tí wọ́n ń ṣe ètò ìdìbò kan ní Anambra State wo ni kọ́ lọ ìbọn pa àwọn èèyàn níbẹ̀ tẹ́kàn waste wọn kalẹ̀. Mo fẹ́ sọ fún yín pé Program kan tí a fẹ́ ṣe, tí iléeṣẹ́ wa fẹ́ ṣe ní ọ̀túnla yìí l'Àbújá yìí báyìí, ó máa pọ́dún kan. Ẹnìkan ó tẹ̀lé ọ̀rẹ́ mi kan wá láti Port Harcourt, Àbújá lòún gbé, ó tẹ̀lé wá sí wá kí mi ní hòtẹ́ẹ̀lì tí mo wà. Ó pọ́dún kan báyìí. Sẹ́ẹ̀bù pé àwọn tí wọ́n yìnbọn pa ní state tí mo sọ fún yẹn, ẹnì ẹ wà lára wọn tó pa. Ṣebí èyí ẹnìkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kó tó dìgbà yẹn nínú ayé ti pariwo torí pé àmẹ́ni tó kàn lónìí, ẹni tó kàn lónìí, àmẹ́ni tó kàn lọ́la, èèyàn tó kàn lónìí la mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú yẹn báyìí ó kan irú mi báwọn. Kó tó dìgbà yẹn láti pariwo àwọn nǹkan ká mọ̀ wá sọ wíwọ̀n bẹ́ẹ̀ tó ti waste. Dẹ́ àwọn tí wọ́n ní àwọn jẹ́ elétò ọ̀tán, jẹ́ olóṣèlú, olórí olóṣèlú níbẹ̀ yẹn, kí ni ìgbésẹ̀ táwọn gan ń gbé lórí ọ̀rọ̀ yẹn? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Ẹlòmíì á kàn mú agbára tó wà fún bóyá jẹ́ gómìnà àbó jẹ́ alágbára kan, á kàn máa fi threaten àwọn olóṣèlú ẹgbẹ́ nítorí ẹ̀kan fi kojú wọn à ní fi kojú ẹ̀. Tí wọ́n bá pàṣẹ pé nǹkan bá náà fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, pé láàrin oṣù 2, oṣù 3 nǹkan á dẹ̀ ṣẹlẹ̀. Ìyẹn mò ń sọ̀rọ̀ nípa àwọn gómìnà ní gbogbo gómìnà pátá tó wà nílẹ̀ Ìgbò pátá, bí nǹkan báyìí làbẹ́ kó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe bí ọ̀dà ni ṣe bá rí gómìnà kan tí ń sọ̀rọ̀ executive order recently tó ń gbé báàgù ní gbogbo ẹgbẹ́ lórí wọn, bó ṣe rí nìyẹn. Kí gómìnà, àwọn gómìnà ilẹ̀ Ìgbò kákẹ́rẹ́ executive order, anybody táwọn bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, táwọn bá ti báyìí báyìí làwọn ṣe fún. Anybody táwọn bá ti bá àdá lásán lára ẹ̀, báyìí làwọn ṣe fún. Anybody táwọn bá ti bọ́ bẹ̀rẹ̀ ẹ̀, báyìí làwọn ṣe fún. Anybody tó bá ti trace pé bóyá ó ń gbé ó wá bọ̀ criminal sílé, nǹkan báyìí làwọn ṣe fún. Tẹ́lẹ̀ ń ṣe àwọn kan yẹn tó bá wọ́n tán implement àwọn kan yẹn léraléra, kí ni yẹn ó ti lọlẹ̀? Even ẹni tó jẹ́ olórí àwọn Biafra ní ilẹ̀ Ìgbò, mo sì wo fídíò kan ní àná lórí kíní story ní Facebook tó sọ fún wọn wípé àwọn ń jà fún ọ̀rọ̀ ìlú àwọn nìyà, kò yẹ káwọn tó máa pa àwọn èèyàn wọn.
Àwọn
Yes, ó ní nǹkan tó ń wà ní bíbá yìí, tó ń wà ní prison fún, ìyẹn Kánò mò ń sọ yìí, ó ní tó ń wà lẹ́wọ̀n fún torí nǹkan yẹn ni pé wáyé tó máa pa àwọn èèyàn àwọn fẹ́ pàwọn láti máa para wọn.
lẹ́wọ̀n.
So ìjọba ni mo rọ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ tó le lórí àwọn nǹkan yẹn. Tíjọba gbésẹ̀ tó le, ẹ má jẹ́ ká tanra wa, bí ó sì tẹ̀síwájú nìyẹn.
Ó máa tẹ̀síwájú.
Ọ̀dà, ẹ jẹ́ wá béèrè yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ̀ nípa ètò àlàáfíà àti ìpẹ̀tùsááwọ̀, tá a bá ní ká wò lórílẹ̀‐èdè Nàìjíríà, láì àdọ́sọpá àní fi tìjọba ṣe, àmọ́ ọ̀nà wo kan gbòógì lẹ́rò wípé ìjọba lè gbà láti jẹ́ kí àlàáfíà ó jọba lórílẹ̀‐èdè yìí? Ọ̀nà kan gbòógì, torí ọ̀pọ̀lọpọ̀ àṣẹ náà ni ààrẹ ti pa. Ṣé kìí ṣe pé bóyá ààrẹ ń pàṣẹ lókè tó sì jẹ́ pé wọn ò múṣẹ́ sàrà, bí kò jẹ́ pé àṣẹ ẹnu lásán pé ẹ má wọlé àá pàṣẹ, ẹ ṣáà máa ẹ̀yẹn ṣáà máa ṣiṣẹ́ tí ń lọ.
Mo ṣe ń sàlẹ̀.
Ọ̀nà wo làwọn aráàlú lè gbà, níjọba fúnra rẹ̀ lè gbà, bóyá bí wọ́n bá tiẹ̀ gbọ́, bóyá wọn ò kúkú mọ̀, ṣáà pé tí ń bẹ́ ń pò ń gbà míì, ọpọlọ ẹ̀ bí ó ṣe máa ronú sọ́tún ni ó máa ronú sósì. Àwọn tí ń sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn lè má gbà wọ́n nímọ̀ràn tó dáa, níwọ̀n bá gbà tó bá ti jẹ́ pé yóò ṣá jẹ́ ojú rere, yóò sì ṣe nǹkan rere fáwọn. Àwọn ọ̀nà wo lẹ́rù pa lè gbà láti jẹ́ kí àlàáfíà ó jọba?
Sẹ́rí, àkọ́kọ́ ni wípé ara ọ̀nà tá a lè gbà pẹ̀lú ibi tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ilẹ̀ Ìgbò yẹn dáadáa ni, pẹ̀lú ibi tọ́rọ̀ yẹn ti ń le tó ti le tó ń gbẹ̀mí àwọn èèyàn everyday yìí, kíjọba kankanlẹ̀ fèsì ibẹ̀ yẹn squarely nípa ọ̀rọ̀ ètò ààbò, kan fèsì ibẹ̀, kan jẹ́ kí òfin tí wọ́n ó dá sílẹ̀ níbẹ̀ yẹn kó jẹ́ òfin tó le lórí anybody tó bá ti gbé nǹkan lórí, anybody tó bá ti ń dàdúgbò rú, anybody tó wáyà ti ká ìwà àbàjẹ́ tó bá ti lè áàmù èèyàn mọ́ lára níbẹ̀ yẹn, kí wọ́n gbé nǹkan tó le tó bá yẹ ti lè mú kán mọ́ gbà kẹ́nìkan influence pé láti fi sílẹ̀, torí níbi tó rẹ̀ yìí dé báyìí, ẹ má jẹ́ kán pa yín ni o. Níbi tó rẹ̀ yìí tó ti bàjẹ́ dé, kẹ́yìn má jẹ́ kán pa òun ni o. Tán bá ti lè pààyàn báyìí, ẹ rí i pé nínú àwọn tá a jọ ń sọ̀rọ̀ yìí gan, níbi tó rí ẹlòmíì kú dé, òṣèlú ti wọnú ọpọlọ ẹlòmíì débi pé a máa justify pé ṣèbí support ẹnìkan nígbà tó ń contest, ṣèbí ó ṣe ibi tó máa rí sí nìyẹn.
Pípa tí wọ́n pa.
Ó ń ṣẹlẹ̀ ní o, ó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní mò ń sọ yẹn. So kí ẹ má jẹ́ kán pa òun ni. So kí ìjọba kẹ́ mọ́ lu agbára yẹn lórí àwọn tó jẹ́ bóyá tó jẹ́ ń ṣòṣèlú ara wọn nìkan, bóyá tó kẹ́lẹ́ kò sí tèmi, kẹ́ lọ kì mọ́lẹ̀, kẹ́ lọ Ṣe ní jàǹbá kan sẹ́ni tí àwọn tó ń dà lúrú gangan, kíjọba mú ní ọ̀kúnkúndùn. Bó ṣe pé nínú ọdún 4 tó jẹ́ àkọ́kọ́ táàmù tí ìjọba máa ń lò, bóyá odidi ọdún kan délẹ̀, ọ̀rọ̀ ètò ààbò wọ́n fi ṣe.
Wọ́n gbájúmọ́.
Ní ọdún kan pé ọ̀rọ̀ ètò ààbò àti ẹkọ́nọ́mì, ètò ààbò kó jẹ́ bóyá méjì yẹn péré ni wọ́n mú.
Ni wọ́n mú.
Kó máa jẹ́ seven point agenda.
Pé nǹkan tí wàá pọ̀ pé ẹ̀yin èèyàn wa o, a ní lè ṣe ọ̀nà láti bí báwa fún odidi ọdún kan tó bá yẹ ọdún tí mọ̀ á dáwọ́ lọ́nà ẹ̀rọ ètò ààbò àti ọrọ̀ ajé
Fọ́dún yìí.
Nìkan.
tó bẹ́ẹ̀ pé bó láṣẹ rí sí ibi tax àwọn èèyàn, bó láṣẹ jẹ́ kí àwọn ọjà mọ̀ wọlé, bó láṣẹ jẹ́ kí nìkan ṣe, bóyá ẹnìkan ni, bóyá tó bá ọdún kejì wọ́n tún mú bóyá ọ̀nà nìkan la fẹ́ ṣe báyìí àti ètò ààbò gé, torí ọ̀rẹ́ rẹ̀ yìí ti le gan o. Ẹ̀ka ìgbé wọn pààyàn wá sọ̀rọ̀ pé wọ́n pẹ̀lú kan ṣèbí náà wà lára àwọn tó ṣe kíní kan ẹ̀ mọ̀ ibi tó rèé tó dé nìyẹn.
Lágbára pọ̀. Ẹ wá jẹ́ àwò báyìí, torí ìbéèrè tẹ́mi fẹ́ béèrè kó tó di wípé a lọ sípínlẹ̀ Ọ̀ṣun lórí fàákájà tí ó ń wáyé láàrin ẹgbẹ́ òṣèlú kan sẹ́gbẹ́ òṣèlú, torí ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ ti wá. Lóòótọ́ ẹ lè jẹ́ tí fún gbogbo àgbáyé, àmọ́ ibẹ̀ ni ẹ sá ti bí yín.
Okùn ní gbùgbùgbù kó má níbi tá a ti fà á wà.
Kó má sì níbi tí a ti fà wá. Mo ní orí ọ̀fẹ́ láti béèrè lọ́wọ́ yín. Wọ́n ní WIP, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àlàáfíà lágbàáyé, tẹ́ ẹ sì ní ẹ̀ka ní àwọn orílẹ̀-èdè tó lé ní bíi 50 tẹ́ láwọn èèyàn ńbẹ̀ tó jẹ́ aṣojú yín. Wọ́n lè fẹ́ fún dókítà Ọlámídé lámì ẹ̀yẹ akọni alálàáfíà ní gbogbo àgbáyé, World Peace Icon, Icon of Peace.
What icon of peace.
Kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ wá ru ọwọ́?
Ọwọ́
Ṣé kìí ṣe pé bóyá bó ṣe jókòó, bóyá torí pé bẹ́ẹ̀ ṣe jọ jókòó yìí, àbí bóyá torí pé nǹkan kan àbó ní nǹkan tí ẹ jọ, kí ni nǹkan tẹ́ ẹ rí lára dókítà pé nǹkan báyìí ni tẹ́ ẹ fi wò pé ó tọ́?
ẹ̀rí.
Torí àmì ẹ̀yẹ tá à ń sọ yìí kìí ṣe àmì ẹ̀yẹ tí èèyàn fowó gbà, àbí bóyá ó ti rí yín lẹ́yìn ojú afẹ́fẹ́ káwọn aráalé kí wọ́n gbọ́.
Àkọ́kọ́ ni wípé fún gbogbo èèyàn tó bá ń wù mí tẹ́lẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáyé, Dókítà Ọlámídé tí a fẹ́ fún ní award náà ní ojúkọ tó wà lára àwọn awardees níbi program àtàfẹ́sẹ̀. Tẹ́ bá wò ó, Dókítà Ọlámídé òun ṣe èèyàn tó lè fún wa ní owó tí a fi àwọn tó bá fẹ́ fún ní award.
Ẹ má fojú tẹ́ńbẹ́lú dókítà o.
Rárá, mo ti fojú tẹ́ńbẹ́lú dókítà báyìí.
Ààrẹ mẹ̀kúnnù ni o.
Ìrọ̀, mo fojú tẹ́ńbẹ́lú dókítà báyìí.
Ẹ̀dà.
So tábà wíwá pé dókítà fi owó ra award ni, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn mọ̀ wípé lórí ètò yìí, èèyàn tó bá ti wo Dókítà Ọlámídé tipẹ́tipẹ́ lórí Kaftan TV láti Oǹdó wá, ẹ rí i pé mostly nǹkan tí Dókítà Ọlámídé máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ jù ó ní ọ̀rọ̀ nípa ètò ààbò
Àtàláfíà.
àti àlàáfíà. Ìgbà tí Dókítà Ọlámídé wà ní Oǹdó, mo ti lọ sí Kaftan TV more than 5 or 6 times. Ara àwọn kan tí Dókítà Ọlámídé tó sà máa ń tì sáwọn èèyàn tó máa ń ònìyẹn, even nínú àwọn fọ́nrán kan tó kàn máa ń ṣe báyìí pé kinní kan bóun ọ̀rọ̀ àlàáfíà ni. So tá a bá dẹ̀ wá rè tó lè fún irú àlàáfíà ní opportunity ní position tó hold, irú ẹni yẹn, àwa ò lówó tá a fẹ́ fún ẹni yẹn, but I recognize ẹ̀ pé tọ̀ ọ̀gbẹ́ni yìí ń tà lẹ́yìn ààyè yìí ń gba àkú àwa náà kú béèrè owó lọ́wọ́, ṣùgbọ́n nínú ìwọ̀n àbá kékeré ta ní tá a bá la fẹ́ gbé nǹkan fún yẹn pé nǹkan tá a fẹ́ gbé lélẹ̀, owó la fi ṣe nǹkan yẹn, pé àwa náà mọ rírì nǹkan tó ń ṣe láti bá fi ṣe wúrúwúrú ni.
Àmọ́ rírì rẹ̀.
So and for anybody tó bá ti mọ̀ nípa WIP tẹ́lẹ̀ mọ́, àwọn ń tọrọ owó lọ́wọ́ anybody o. Kò sí nǹkan kan tó sọ pé lẹ́tà tá a ṣe sí ìdí a send lẹ́tà sẹ́yìn gangan, a send lẹ́tà sí Dókítà Ọlámídé, iléeṣẹ́ wọn Kaftan TV òun la send ẹ̀ sí. A lè jẹ́ kó yíwọ̀n rẹ̀ sọ reason wípé ó jẹ́ nìkan tó ń project peace through program tí ó ń ṣe, Yorùbá program tí ó ń ṣe ní Kaftan television, reason nìyẹn.
Tọ́ ọ̀dà.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Wọ́n wá fi ẹnu odidi dókítà Ọlámídé ààrẹ mẹ̀kúnnù. Ẹ ṣe ti rí báyìí, ẹ̀rí pa ààrẹ mẹ̀kúnnù ò lówó lọ́wọ́.
Wọ́n ní dókítà ò lówó lọ́wọ́.
Ààrẹ mẹ̀kúnnù lówó lọ́wọ́, bí ẹ bá sáré
Ẹ̀rí pa ààrẹ mẹ̀kúnnù ò lówó.
Ẹni bá ti jẹ́ ààrẹ mẹ̀kúnnù
mẹ̀kúnnù kò ní lówó
Kò lè lówó.
yóò
Ẹ jẹ́ ti rí gbogbogbò.
ẹ mọ̀ ẹ padà rẹ gbogbogbò.
Ọ̀dà, lórí ọ̀rọ̀ fàákájà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ìlágbára Ọlọ́run, ọjọ́ àlárúbà ọ̀túnláì náà la lọ gba àmì ẹ̀yẹ ló lè wá síbẹ̀ lágbára wípé ó wá pé
Wednesday anybody ni ó lè wá síbẹ̀, certificate of participation tó wà gan lọ́fẹ̀ẹ́ fẹ́ bá wá.
ìwé ẹ̀rí tó ń bẹ látún kókún ìwé ẹ̀rí tí ń bẹ ní.
a tún fún ọ ní sabuké ẹ̀ á ibẹ̀ ńlẹ̀. Lórí ọ̀rọ̀ Fàákájà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, kí lè rí sí láàrin ẹgbẹ́ òṣèlú APC àti PDP eléyìí tí ń lọ yìí, ṣé kò ti máa kọjá bó ṣe yẹ kó rí?
Ẹ ṣe rí, tíjọba bá ṣẹ̀ṣẹ̀ change, oríṣiríṣi ní ó máa ṣẹlẹ̀, oríṣiríṣi ní ó máa ṣẹlẹ̀. One, ìjọba tó bá ṣẹ̀ṣẹ̀ change, ẹni tó jẹ́ olórí, bóyá gómìnà, ó lè ti ní àwọn kankan lọ́kàn pé ah, màá dì pẹ̀lú àwọn àwẹ̀ ìyẹn lè wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun fúnra ẹ lè mọ́ ní lọ́kàn láti sọ pé ó dì pẹ̀lú àwọn kan, ó lè ṣe láwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ gan ni, ó dẹ̀ sí láwọn tí wọ́n fi jọ ṣe ọmọ ẹgbẹ́ bọ́, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, wọ́n lè tó gbé ah, àwọn lágbájá tó yẹ pé ó ti ṣe ẹ̀yẹ́ mi rí kíní kan, ẹni tá a fojú rẹ̀ rí àwùjọ pé kíní kan yìí, so ìyẹn ó máa ń ṣẹlẹ̀. Bọ̀ bó wà ní òṣèlú wa di gbọ́n mi sùn tó ní pé ìjọba tó ṣẹ̀ṣẹ̀ gba ìkudà, kí wọ́n fèsì nǹkan tí wọ́n rán wọn wá sí ìṣèjọba gangan Òun nìkan gbájúmọ́ ọ̀rọ̀ eléyìí ẹ ti dànù, eléyìí ẹ ti dànù, eléyìí ẹ ti dànù, eléyìí ẹ ti dànù, ọjọ́ ń lọ.
Náà nìkan wọ́n gbájúmọ́.
So ní kí wọ́n gbájúmọ́ béèyàn ti gbogbo nǹkan dànù, béèyàn ní bákan ọ̀rọ̀ pátápátá ní kí yẹn lọ́dún 8 lórí àrífà á dẹ̀ kúrò dé àwọn tó dẹ̀ kúrò bẹ́ẹ̀ náà, kọ́mọ̀ jẹ́ kí kinní yẹn kó dùn àwọn jù.
Tàbí
Sẹ́bẹ̀ ẹjọ́ tiẹ̀ wà nílé ẹjọ́ àbí ọ̀rọ̀ wà nílé ẹjọ́, bó bá fẹ́fọ́ wọn, congratulations, bó dẹ̀ fẹ́fọ́ wọn náà, kọ́mọ̀ jẹ́ pé ẹni àwọn onífà wọn fi domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Tó àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàṣà táwọn yẹn máa ń sọ síra wọn, especially mo tiẹ̀ fẹ́ bá wọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé, àwọn followers, wọ́n bá wọn sọ̀rọ̀. Èèyàn tó bá ti ń ṣe wọ́nranwọ̀nran jù nípa ọ̀rọ̀ òṣèlú kì í soríire ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí àwọn tẹ́jẹ́ níbi àwọn tí wọ́n gbé ẹ̀ ọmọ kò ní nǹkan lọ́pọlọ ju kó bú ẹ̀ lọ sí wọn tí ẹ kú lára fún wọn wà mọ òwùjọ tí 5,000 ó yọ, ìjọ 10,000 ó yọ, ìjọ tó ní ẹyà lọ gba fọ́ọ̀mù tí ó gba fọ́ọ̀mù tó ẹgbẹ́ 10,000 ó fún nítorí ọmọ òwúntọ́ máa tì sí nìyẹn. So ní tó bọ́ sórí sísú inú owó tó bá fún yóò sì máa ra data nínú ọ̀sẹ̀ anything. So àti ìjọba tó kó gbá sílé àti ìjọba tó wà ń bẹ̀, àwọn tó ń ṣe àtẹ̀lé, mo rọ̀ wọ́n o, mo rọ̀ everybody, ẹ jẹ́ kí amọ̀lù làákàyè pẹ̀lú àwọn tó fẹ́ jẹ́ àgbẹ̀jẹ́ ká tiẹ̀ mọ́ ká máa advice wọn, tábàlá fàdánà àti bá wọn sọ̀rọ̀, ká advice wọn. Ìjọba níṣẹ́ báyìí, oṣù ilé ti parí báyìí, àbí December ti máa parí lọ báyìí, December parí lọ ní báyìí, ọjọ́ kejìlá la wà oṣù kan ti ń lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, oṣù kan ti ń lọ.
So ó yẹ kí iṣẹ́ ti bẹ̀rẹ̀, kí àwọn kankan ti káwọn yẹn ti máa rí. So ó jẹ́ gẹ́gẹ́ bí advice.
Ọ̀dà ẹja dókè lọ́wọ́n náà, tá a bá padà dé ká máa gbé pè níwọ̀nba àkókò tó kù yìí. Ọ̀rọ̀ yẹn dùn kọjá
Bẹ́ẹ̀ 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 ni, ó mọ̀ pé ó ń wo àwọn aráalé gan lábẹ́ ẹni àrà.
ká má gbà àkókò. Ó ń wọ àwọn aráalé náà lára. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy,
Ọ̀rí olórí ayé ni wọ́n jẹ nífẹ̀ẹ́ Ọọ̀ni wa. Àìwá forí balẹ̀ fọ́ọ̀ni o, olórí ayé.
reverence, Ọlọ́jọ́, the dawn and the dawn.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò rí fẹ̀yìn ara lé láti máa pè wọlé. Nọ́mbà tẹ́ pè sí náà ni ó ń bẹ ní ojú móhùnmáwòrán yín o. Ẹ dákun, tí ẹ bá ti pè wọlé, ẹ rí i dájú pé ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni wípé ẹ má gba àkókò wa lọ́pọ̀ nítorí àwọn èèyàn pọ̀ ńbẹ̀. Ẹnìkan ńbẹ̀ ńbẹ̀. Ẹ ló ẹ káàárọ̀ o.
Hello, Dr. Bámidé.
Kábíyèsí bàbá.
Hamisu Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Láti Kánjí, ẹ ṣeun sà.
Mo sì kí àlejò wa tí agbéwáṣẹ́rẹ́ ètò lọ́pọlọ pípé olólùfẹ́ orílẹ̀-èdè rẹ̀.
Yes sir.
Mo gbádùn bó ṣe gbé kalẹ̀. Then ẹ̀mí kẹfẹ́ dá sí pààrọ̀ owó tí wọ́n change. Ọwọ́ kan òṣèlú wa ń bẹ̀. Sẹ́mọ̀ olóṣèlú wọn mọ̀ bí wọ́n ṣe ń sákò ara wọn. Gba kédò ní dọ̀là pàṣẹ́ntéèjì wọn nígbà mọ̀ gbà yẹn kò ní jẹ́ pé ẹ̀rọ mọ̀ fún ọmọ sọ́jọ́ ní èké pé ohun tí ó lọ títí.
But wọ́n change owó yẹn láti fi pé kí wọ́n fi tákò àwọn opponent wọn ni. Ìbò tèlú ni. So wọn ò sì gbọ́dọ̀ gbàjú báyìí lọ torí òṣèlú náà ní kí n pé nǹkan méjì. Ìtọ́jú aráàlú wọn fi wé àwọn alákẹ̀rẹ̀ àfẹ́rẹ́tì bọ́ ó kẹwọ́ kíníkà yìí pé bẹ́ẹ̀ bá fẹ́ tún kẹ̀kẹ́ sí kẹ̀kẹ́ ó bàjẹ́ díẹ̀.
Ọ̀dà.
Lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bàjẹ́. Then
Àmín.
Àmín.
nípa àwọn à ń tẹ̀lé olóṣèlú káàkiri kẹ̀kẹ́ lẹ́yìn pé mo dá sí níjò ní mo ní kò lè ṣe kó mọ̀ wáyé, ó ti wà tipẹ́, because ẹni wáyé pọ̀ bí ẹni sùn wọ́n wá, ẹni sùn wọ́n wọ́ pọ̀ bí ẹni wá wò ní ọlọ́mọdé á sùn wọ́n wá jáyé.
Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ kéde ẹ̀yìn irú wọn yẹn ò lè ṣe kọ́mọ̀sí báyẹn. So àdúrà síwájú Ọlọ́run, àwọn ọmọ wọn ò ní sùn wọ́n wá jáyé, àwọn ní òní sùn wọ́n wá jáyé.
Àmín.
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 Mo kí àlejò wa o,
Ẹ
Ẹ ṣeun, àdúpẹ́.
wọ́n balẹ̀ láyọ̀.
ṣé mo dúpẹ́.
Àmín.
Àmín, ẹ ṣé mo dúpẹ́.
Àmín.
Iwájú iwájú lọ̀pọ̀ ìdìbò mọ̀rẹ́ sí
Àmín.
Àmín, àmín.
àlùbọ́kọ̀ ọ̀làǹdẹ́jì
Àmín.
Àmín.
sáàsọ̀dọ̀ ayọ̀.
Àmín. Àmín. Ẹlòmíín ń bẹ ń bẹ, ó ti rè bété láti ọ̀dọ̀ yín lọ́hùn. Ẹ dákun, ẹ ti rí bí bàbá bí wọ́n ṣe gé e pàápàá tí wọ́n gé e pépèpé, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ká máa gbọ́ ojú òpó náà lórí bẹ́ẹ̀. Nọ́mbà tẹ́ pè sí ń ṣì ń bẹ ní ojú ìwòran yín. Nígbà tí mo ní ìbéèrè yìí fún àlejò wa, Amọ́sùn, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, lórí ọ̀rọ̀ àádìbò yìí, àwọn kan wọ́n ti gbàgbọ́ pé àwọn ò dìbò, ṣùgbọ́n àwọn náà wọ́n ó ṣiṣẹ́ lọ́jọ́ ìdìbò. Ǹjẹ́ ẹ lérò wípé ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ à ń gbà àwọn èèyàn síṣẹ́ lásìkò ètò ìdìbò, kí lẹ rò pé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó yẹ kó dìbò báyìí wọ́n lọ ṣiṣẹ́, wọn ò ní dìbò. Bó o lẹ ṣe rí ṣiṣẹ́, kì í ṣe ọgbọ́n kan láti rí i dájú wípé àwọn ọ̀dọ́ kan ò ráyè dìbò níjọba àpapọ̀ ń ṣe eléyìí tó yẹ kí wọ́n gbà wọ́n síṣẹ́ òun gan-an, ká mọ̀ pé tó àwọn tí wọ́n gbà síṣẹ́ rèé o, àwọn tá a sì ń ná yìí gan, tá a bá fi gbà àwọn èèyàn wọ̀nyí síṣẹ́ gan, ó tó san.
Wọ́n mọ̀ kó ṣiṣẹ́ wọn ní ó sàn.
Ẹ ń tún sọ ni pé àwọn elétò ìdìbò náà wọ́n ní láti jẹ́ kí àwọn èèyàn kún wọn lọ́wọ́. Ìwọ̀nba àwọn tán jẹ́ staff tán wà ń bẹ̀, ipa àwọn ò lè káàtì ṣe gbogbo sẹ́yìn tán.
Ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹlú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Tọ́lá ń bá sọ̀rọ̀ láti wò.
Láti ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Tọ́lá ń bá sọ̀rọ̀ láti wò.
Adéyẹ̀bù ní láti Kìsí.
Láti Kìṣí.
Láti Kìṣí.
Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ State.
Yes sir, ẹ tẹ̀wájú.
Mo kí olóòtú tẹ gbé wá.
Yes sir.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa wọ́n ní àwọn tí wọ́n ń hùwà bàjẹ́ pé tá bá rí wọn, ẹni tó bá tún sọ pé òun rí wọn, ṣe é notice pé problem lọ jẹ́ fẹ́ nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí bẹ́ẹ̀ máa fẹ́ sọ pé mo rí nǹkan báyìí o, àti sọ ò dàbí tó ń tèkì step tí ẹni yẹn bá sọ tán, and then tẹ́ni yẹn bá sọ tán, ẹnu sọ̀rọ̀ nǹkan náà, nǹkan tó ń ṣẹlẹ̀ bá ti rí tẹ́ pé àlẹ́ dédé wọ́n wá pẹ́ ní yẹn dànù, kò dẹ̀ ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Yes sir. Tọ́.
So àti olóòtú, Ọlọ́run jẹ́ bàjẹ́ fún wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àmín.
Àmín, ẹ ṣeun, adúpẹ́. Nǹkan táwọn náà ń sọ nìyẹn wípé ẹ kíjọba
Kíjọba gbégbèsè tó nípọn, tó wá gbéjọba gbégbèsè tó nípọn táwọn náà ready láti curb such menace. So gbogbo táwọn sọ yìí kò ní jẹ́ because wọ́n ní àwọn tán jẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó yẹ pé àwọn ni wọ́n kàn máa gba ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn, ibẹ̀ làwọn èèyàn máa lọ láti máa sọ̀rọ̀.
Yóò ti wá sílẹ̀.
Like a ní public complaint offices náà, commission wà Nàìjíríà tó wá gbé nǹkan tíjọba gbìyànjú pa àwọn olóòtú àwọn ẹgbẹ́ lórí security, lórí ètò ààbò ni wọ́n lo public complaint commission dáadáa bó ṣe kàn lò.
Mission bẹ́ẹ̀ ni.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Tá là ń bá sọ̀rọ̀ láti wò?
Musa ló ń bá yín sọ̀rọ̀.
Láti gbọ́lẹ̀ pé.
Ẹ káàárọ̀. Musa.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá, ojú òpó yẹn ò dáa tó.
Ìyá tó yí lọ́lẹ̀ báyìí.
Ọ̀dà, ẹ tẹ̀wájú.
Ọ̀rọ̀ tí alàgbà wa ń sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ òṣèlú. Ó dáa kò dáa yẹn, mo fẹ́ mọ ìtumọ̀ nǹkan kan tí ẹni yẹn tó rí sí gbogbo ìrìn àjò tó wọ́n fi gbé gbèsè yẹn ni. Àlẹ́ kejì nípa ọ̀rọ̀ oúnjẹ tó wọ́n nílùú, ṣé ọ̀rọ̀ agriculture ló kọ́ sí ẹni àbí ọ̀rọ̀ òṣèlú ló fà débẹ̀?
Ok, ọ̀dà.
Ẹgbọ́n mi.
Yes sir. Eléyìí tí ó jága, wọ́n ní wíwọ́n tí nǹkan wọ́n, sọ̀rọ̀ òṣèlú ni àbí iṣẹ́ àgbẹ̀ náà ló fà á?
Àbí iṣẹ́ ọ̀gbìn.
Yeah, àwọn èèyàn ń ṣe iṣẹ́ àgbẹ̀, ó ń lọ, kò dúró. Tẹ́ bá dé àwọn ìlú tí wọ́n ti ń gbin kòkó, tó ti ń dáko obì, ó ń lọ ní pẹrẹwu. Tẹ́ bá dé àwọn tó ti ń gbìn ìrẹsì, ó ń lọ ní pẹrẹwu. Tẹ́ bá dé àwọn tó ti ń sin ẹja, ó ń lọ iṣẹ́ àgbẹ̀ dúró. Ṣùgbọ́n tó fa nǹkan tó fi wọ́n gbogbo ni pé táà ní parọ́ tán ara wa ni pé ìjọba àpapọ̀ náà ròyìn pé táwọn bá ṣe àwọn kankan, yóò jẹ́ kí àwọn tó jẹ́ àgbẹ̀ wa ń bì kí wọ́n máa jèrè. Ṣùgbọ́n at the end of the day, èrè yẹn kò dé àwọn ibi tó yẹ kí ó dé. Òun ni bí wọ́n ṣe ti àwọn bodè, àwọn bọ́dà tí wọ́n tì. So lára bọ́dà tí wọ́n tì, ó jẹ́ kan nínú okùnfà tó jẹ́ kí nǹkan kó wọ́n gógó. Yes. Ẹlẹ́ẹ̀kejì ni pé epo náà tó tún gbó lérí, gáàsì, gbogbo ẹ̀ sọ pé ojoojúmọ́, time to time, làwọn kan wọlé látòrí omi, làwọn kan wọlé látòrí òfurufú. So àwọn kan tó wọ́n yẹn náà, ó tó kọ ẹlòmíràn rẹ pé ó rí gain bí i ₦2 lórí okòwò ẹ̀, ₦10 tẹ́lẹ̀, nísìnyí báyìí tipa fi mọ rí 50 kọ́bọ̀. So ìjọba dẹ̀ ní táwọn fi tì ní pé bóyá torí káwọn tó jẹ́ àgbẹ̀ ń bì bọ̀, àwọn tó jẹ́ àgbẹ̀ aládàá ńlá ní nǹkan yẹn ń fẹ́fọ̀, kì í
Kí wọ́n lè jèrè. Kì í ṣàwọn
Nǹkan àwọn kéékèèké, àwọn
sàwọn aládàá, àwọn àbá tó
bàbá wa tí ń bẹ
bàbá
tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́yìn.
lóko.
Tẹ́ bá wa ẹ̀gẹ́ ní àwọn òkú wa, tá bá wa ẹ̀gẹ́ ìdí kan náà, tá bá wà báyìí, apẹ̀rẹ̀ méjì la máa bẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn wọ́n máa ra apẹ̀rẹ̀ kan ní ₦80. Àwọn ìyá tó máa ń ṣe fùfú, mo sì rántí ìyá kan dáadáa, ọmọ fàníyà yẹn. Tá a bá ti tẹ̀lé wọn lóṣù báyìí, ìdí ẹ̀gẹ́ tí mo fẹ́ wú fún wọn, èmi àtàwọn ọmọ tá a wà ní kígbà yẹn, tá a fẹ́ lọ wú fún wọn, ó lè mọ́jú díẹ̀ ẹ̀gẹ́ bíi 16 lọ, tí àwọn ẹ̀yà tó bẹ̀rẹ̀ bíi 32 basket apẹ̀rẹ̀ yẹn oníbẹ̀rẹ̀ apẹ̀rẹ̀ yẹn tó máa ń tó tí wọ́n fi rà lọ.
Basket. Bẹ́ẹ̀ ni.
So nígbà àwọn èèyàn patron wọn ti ẹ̀rí yẹn patronize wọn láwọn bẹ̀yẹn gan láwọn ẹ̀gẹ́ gan rà sínú ilẹ̀ ni.
Láwọn ọbẹ̀ yìí mọ́. Wo ọ̀dà, àkókò ti lọ, ẹ bá wa dágbére fáwọn aráalé.
Tọ́ mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti ń wò mí látàrọ̀, tẹ́ ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi, etí yẹn ò ní di.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, next time tó bá tún gbé mi wá nígbà míì, àtúnjọ mọ́ ríra wa, àjọ mọ́ gbọ́ra wa ni o. Gbọ́dọ̀ kí iléeṣẹ́ Kaftan Television.
Àmín. Ẹ ṣeun, àdúpẹ́.
Tó àròjọ mùsùlùkùn ọjọ́ ti rebi àná, òun ti rebi àtiwọ̀ títí ọ̀la tá a tún máa pàdé. Ọpẹ́yẹmí Amúsàn Àlàní Ọ̀kínbá ìròyìn ló ń dágbére pé ilé òní lé wa o, ọ̀nà òní nà wá, àníírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àmín. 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 Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, olórin èmi tó dáńtọ́ ara mẹ̀kúnnù káfàtà oníjọba òfìjọba kingdom ẹ̀ náà ni ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń dágbére fún yín lónìí. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa, lágbára Ọlọ́run ìbànújẹ́ ò ní dé bá yín títí ọ̀la tààtúnjọ máa ṣe bẹ́ẹ̀, tààtúnjọ máa pàdé. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú, lẹ́ka ọrọ̀ ajé, eré ìdárayá, lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rèyẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà.